Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lónìí tí ń ṣe ọjọ́ 11 oṣù kọkànlá ọdún 2022. Ìròyìn àgbáyé náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú rẹ̀. Àwọn ọmọ Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ báyìí lórí ẹ̀rọ ayélujára lẹ́yìn ìgbà tí ààrẹ Muhammadu Buhari sọ fún ọba lẹ́yìn tó ń bẹ ní orílẹ̀-èdè Bìrìtìkó pé wọn ò nílé sórílẹ̀-èdè náà. Ọ̀gá àgbà fún iléeṣẹ́ ológun tòfurufú nílẹ̀ wa Nàìjíríà ti ń jẹ́ kó di mímọ̀ báyìí pé káwọn èèyàn má fọkàn sí wípé lóòótọ́ ni ìgbésùnmọ̀mí ti dohun ilẹ̀ pátápátá. Ẹni tí ń ṣe agbẹjọ́rò fún Nnamdi Kanu ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé bí ìjọba ilẹ̀ yìí ò bá ṣọ́ra, ó ṣeé ṣe kórílẹ̀-èdè Nàìjíríà padà fọ́ká yánnayànna. Àwọn tó ń tajà ní ìpínlẹ̀ Anambra ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé owó ọjà ń ṣe bẹ́ẹ̀ rúgọ́gọ́, bẹ́ẹ̀ ó ṣeé ṣe kó tún rúgọ́gọ́ púpọ̀ sí ní àkókò ọdún Kérésìmesì. Iléeṣẹ́ ọlọ́pàá ti padà fìdí ọ̀rọ̀ múlẹ̀ pé lóòótọ́ léèyàn méjì kú, bẹ́ẹ̀ sì rèé ni ẹṣin méjì kú tọ̀hún ti àwọn nǹkan míì ní ìpínlẹ̀ kan o. Arábìnrin kan léyìí tí ó padà já sínú odò kan léyìí tó bẹ́ ludò ní ìpínlẹ̀ Èkó ní àfihàn ti ṣe àfihàn rẹ̀ báyìí wípé arábìnrin náà ló jẹ́ òṣìṣẹ́ ti àjọ DSS. Àwọn agbésùnmọ̀mí kan ṣe bẹ́ẹ̀ báyìí jí dẹ́rẹ́bà iléeṣẹ́ mọ̀nàmọ́ná kan ní ìpínlẹ̀ Ondo gbé lọ béèrè fún owó tó tó mílíọ̀nù 10 náírà o. Arákùnrin kan ti ṣàdédé lẹ bàbá rẹ̀ lókò pa báyìí ní ìpínlẹ̀ Plateau. Bákan náà, nínú ìròyìn ilẹ̀ òkèèrè, orílẹ̀-èdè Amẹ́ríkà ti padà rán arákùnrin kan léyìí tó jẹ́ ọmọ Nàìjíríà lọ sí ẹ̀wọ̀n báyìí lẹ́yìn ìgbà tó pàdé àpòpọ̀ pẹ̀lú àjọ kan tí a mọ̀ sí ISIS láti sọ bọ́ǹbù sí ibi tí a mọ̀ sí ilé ìjọsìn kan lórílẹ̀‐èdè Amẹ́ríkà náà léyìí tó jẹ́ ti Nàìjíríà o. Nínú ìròyìn aré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ Bayelsa Queens mà ti ń jẹ́ kó di mímọ̀ báyìí pé ikọ̀ náà yóò ṣiṣẹ́ láti wà nípò kẹta o. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ, ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ ti Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ ti Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé o lẹ́kùnrẹ́rẹ́. Àwọn ọmọ Nàìjíríà léyìí tó ń bẹ lórí ẹ̀rọ ayélujára nílẹ̀ yìí ti bẹ̀rẹ̀ sí ní bẹ́ lu àtẹ́ lu ààrẹ Muhammadu Buhari báyìí lórí ọ̀rọ̀ lẹ́yìn tí ó sọ lẹ́yìn ìgbà tí ó lọ sí orílẹ̀-èdè Bìrìtìkó. Àwọn ọmọ Nàìjíríà náà lọ́bẹ̀ sí ní bọ ẹnu àtẹ́ lu ààrẹ náà báyìí lẹ́yìn ìgbà tí ó sọ fún ọba Charles ẹlẹ́ẹ̀kẹta wípé lóòótọ́ ni òun ò nílé lórílẹ̀-èdè náà o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà léyìí tó pé ọ̀rọ̀ náà bà níbi tí ò da ló ti bẹ̀rẹ̀ sí ní bọ ẹnu àtẹ́ báyìí lu ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà wípé ọ̀rọ̀ lẹ́yìn tí ọba láyé náà bí bẹ́ẹ̀ ìbéèrè náà ló jẹ́ pé kò yé púpọ̀ rárá àti rárá o. Wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ náà báyìí wípé níṣe ni ààrẹ ò mọ̀ wípé ẹni tí ń ṣe ọba láyé náà ń bẹ̀rẹ̀ sí ní fi ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ìyẹn Muhammadu Buhari ṣe yẹ̀yẹ́ látàrí bí ó ti ṣe ń wá sórílẹ̀-èdè náà o. Wọ́n tẹ̀wájú nínú ọ̀rọ̀ lẹ́yìn tí wọ́n fi léde wípé ààrẹ Muhammadu Buhari ló ti fi àwọn ilé ìwòsàn sórílẹ̀-èdè Nàìjíríà tì sí ẹ̀gbẹ́ kan, bẹ́ẹ̀ sì rèé tó ń lọ sórílẹ̀-èdè Bìrìtìkó náà láti lọ́ọ́ máa rèé gba ìtọ́jú níbẹ̀ o. Wọ́n ní pé èyí gan ló ṣe àfihàn wípé ààrẹ Muhammadu Buhari sórílẹ̀-èdè wa Nàìjíríà ti padà sọ ilé ìwòsàn náà di ilé rẹ̀ ẹlẹ́ẹ̀kejì nílẹ̀ yìí o. Ìròyìn náà ṣàlàyé pé arábìnrin kan tá tún mọ̀ sí Ẹ̀múbò Ọ̀jẹ̀ ìyẹn náà ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ààrẹ Buhari ò mọ̀ wípé ọba aláyé náà ń fi ń ṣe yẹ̀yẹ́ látàrí bí nǹkan ti ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà, bẹ́ẹ̀ tí ààrẹ Muhammadu Buhari kò mọ̀ wípé ó yẹ kóun wà nílẹ̀ yìí ni. Àwọn kan bẹ̀rẹ̀ sí ní máa bẹnu àtẹ́ lu ààrẹ náà látàrí bó ti ń sọ wípé òun bá ohun tó ní ṣe pẹ̀lú ìjẹbánujà àjẹbánujà lórílẹ̀‐èdè yìí, àmọ́ síbẹ̀síbẹ̀ òun fúnra rẹ̀ ń bọ́ lọ sókè òkun lójoojúmọ́ láti máa kó Nàìjíríà lọ síbẹ̀ ló máa fi wá ìwòsàn fúnra rẹ̀ o. Ọ̀gá àgbà ológun kan ti ń jẹ́ kó di mímọ̀ báyìí pé kí àwọn ọmọ Nàìjíríà má fọkàn sí pé lóòótọ́ ni bíbá ìgbésùnmọ̀mí jà pátápátá ti ṣẹlẹ̀ lóòótọ́ o. Ọ̀gá àgbà léyìí tí a mọ̀ sí ọ̀gá àgbà kan léyìí tí ó jẹ́ ti ológun ti ọkọ̀ òfurufú tí a mọ̀ sí Ọládàyọ̀ Àmọ̀ó ló ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé iléeṣẹ́ ológun léyìí tó jẹ́ ti òfurufú náà ló mà jẹ́ wípé àwọn ń ṣiṣẹ́ púpọ̀ púpọ̀ báyìí láti pé àwọn bá ìgbésùnmọ̀mí jà pátápátá o. Ó sọ̀rọ̀ náà jáde lẹ́nu láti ẹnu ẹni tó ń ṣe agbẹnusọ rẹ̀, ìyẹn Edward Gabkwet, nílùú Àbújá ní àná nígbà tí ó ń bá àwọn èèyàn sọ̀rọ̀ o. Ó pé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ làwọn tí ń ṣe báyìí ní ìpínlẹ̀ Katsina láti rí wípé àwọn gbìyànjú lé àwọn agbésùmọ̀mí kúrò ńbẹ̀ o. Ó tẹ̀wájú báyìí pé kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn ibi lẹ́yìn tó yẹ pé àwọn agbésùmọ̀mí náà wà bẹ́ẹ̀ tó ń ti àwọn ibi kọ́lọ́fín kọ́lọ́fín lẹ́yìn tó yẹ pé wọ́n wà wọ́n ń jókòó ńbẹ̀ ló mà jẹ́ pé àwọn ti dabẹ̀ rú, bẹ́ẹ̀ sì rèé àwọn ti fọwọ́ òfin mọ́ ọ̀pọ̀lọpọ̀ nínú wọn. Ó pé èyí gan ló wá fún àwọn ọmọ Nàìjíríà láǹfààní, bẹ́ẹ̀ ló tún fún wọn ní ìfọkànbalẹ̀ wípé iléeṣẹ́ ológun ṣe tán báyìí, bẹ́ẹ̀ wọ́n ti ṣiṣẹ́ láti pé wọ́n fọwọ́ òfin mú àwọn agbésùnmọ̀mí náà. Ó wá ń padà ń jẹ́ kó di mímọ̀ báyìí fún àwọn Nàìjíríà wípé kó má ní lọ́kàn wípé lóòótọ́ iléeṣẹ́ ológun ti padà bá ìgbésùnmọ̀mí jà pátápátá, àmọ́ kọ́ ni lọ́kàn o wípé àwọn ṣì wà lórí ọ̀rọ̀ náà, bẹ́ẹ̀ táwọn ò ní sùn táwọn ò sì ní wò. Ọ̀gá àgbà náà ló wá ń padà ń sọ fún àwọn ọ̀gá àgbà léyìí tó jẹ́ ti ológun náà nílẹ̀ yìí láti rí sọ̀rọ̀ náà dáadáa, bẹ́ẹ̀ kí wọ́n máa gbé ọwọ́ jíjà bá àwọn agbésùnmọ̀mí náà sílẹ̀ o. Ẹni tí ń ṣe agbẹjọ́rò fún Nnamdi Kanu léyìí tí ó jẹ́ ọ̀gá àgbà tó ń ta darí fún ikọ̀ àjìjàgbara kan tí a mọ̀ sí IPOB ló mà ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé bí ààrẹ Muhammadu Buhari tó ń ti ìjọba àpapọ̀ nílẹ̀ yóò bá tètè ṣọ́ra, ó ṣeé ṣe kórílẹ̀-èdè Nàìjíríà padà pín yẹlẹyẹlẹ o. Ọ̀gá àgbà náà la mọ̀ sí Mike Ozekhome, bẹ́ẹ̀ tó tún jẹ́ agbẹjọ́rò fún ẹni tí a mọ̀ sí Nnamdi Kanu náà ló ń jẹ́ kó di mímọ̀ o pé látàrí bí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ti ṣe kọ̀ láti gbọ́ràn sí ilé ẹjọ́ lẹ́nu ló mà jẹ́ wípé ó ṣeé ṣe kílẹ̀ yìí padà fọ́ká pátápátá o. Ó jẹ́ kó di mímọ̀ wípé bó tilẹ̀ jẹ́ wípé ilé ẹjọ́ léyìí tó ga jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti ń padà pa láṣẹ pé kó padà fi Nnamdi Kanu náà sílẹ̀, ló mà jẹ́ pé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí kọ̀ láti ṣe bẹ́ẹ̀ o. Ó pé lọ́wọ́lọ́wọ́ báyìí ńkọ́ àwọn náà ti padà gbé ìgbẹ́jọ́ náà lọ sí ilé ẹjọ́ léyìí tó pé òun lọ́gbọ́n ló ga jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti tún ẹjọ́ náà gbé o. Ó ní pé tẹ̀ bá gbàgbé, ìjọba àpapọ̀ nílẹ̀ yìí gan ló yẹ pé wọ́n padà pa láṣẹ fún yẹn láti ẹnu ilé ẹjọ́ lẹ́yìn tí wọ́n gbé ìgbẹ́jọ́ kan kalẹ̀ wípé kí wọ́n fi Nnamdi Kanu náà sílẹ̀ kó máa lọ láyọ̀ àtàláfíà o. Àmọ́ tẹ́ ẹ̀ bá gbàgbé, ìjọba àpapọ̀ nílẹ̀ yìí pé àwọn ò ní gbà bẹ́ẹ̀, àwọn ò ní fi Nnamdi Kanu náà sílẹ̀ láti máa lọ. Àwọn tí ó jẹ́ òǹtajà ní ìpínlẹ̀ Anambra má ti bẹ̀rẹ̀ sí ní fọhùn pariwo síta báyìí pé bí ọdún Kérésìmesì ṣe ń bọ̀ bẹ́ẹ̀ tí púpọ̀ ṣinṣin rẹ̀ sì ń súnmọ́lé ló mà jẹ́ wípé ó ṣeé ṣe kí nǹkan ṣe bẹ́ẹ̀ wọ́n púpọ̀ púpọ̀ ní ìpínlẹ̀ náà o. Àwọn tó ń tajà náà ló ń jẹ́ kó di mímọ̀ pé èyí ni yóò wáyé látàrí bí ìjọba ìpínlẹ̀ náà ti ṣe ń fi ọgbọ́n àlùmọ̀kọ́rí gba owó orí lórí ọjà léyìí tí àwọn ń tà o. Wọ́n tẹ̀wájú báyìí wípé níṣe ni ìjọba náà ni wọ́n kó àwọn ọmọ gọ̀fẹ́ síta láti máa bẹ̀rẹ̀ sí ní máa gbà wọ́n owó léyìí tẹ́ pé ó ga jù púpọ̀ púpọ̀ lọ́wọ́ àwọn ọkọ̀ tóun ti àwọn tó ń gbọ́jà wá fún àwọn. Wọ́n pé kínní èyí ló ti padà fa wàhálà tóun ti ọ̀wù ọ̀wù léyìí tẹ́ kò padà jẹ́ kí ọjà máa wọlé sínú ọjà wọn mọ́ o. Wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ léyìí tẹ́ pé ó tóbi púpọ̀ púpọ̀ tó ń wá láti apá àríwá ló mà jẹ́ wípé àwọn tó jẹ́ ọmọ gọ̀fẹ́ náà ń gba 30,000 lọ́wọ́ wọn kó di pé wọn yóò já nǹkan sílẹ̀ o, dípò 8,000 léyìí tí wọ́n ń gbà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí. Wọ́n pé àwọn ọkọ̀ míì léyìí tó yẹ pé wọ́n gba owó tó yẹ pé kò ju 5,000 lọ́wọ́ wọn tẹ́lẹ̀ ló mà jẹ́ wípé wọ́n ti ń gba 40,000 lọ́wọ́ wọn o. Ìròyìn tún ṣàlàyé báyìí pé àwọn ọkọ̀ míì léyìí tó yẹ pé wọ́n ń san 500 náírà tẹ́lẹ̀ ló mà jẹ́ pé wọ́n ti ń gba 6,000 lọ́wọ́ wọn báyìí. Ìròyìn ṣàlàyé pé ọ̀pọ̀lọpọ̀ owó nǹkan báyìí ló ti padà gbó lórí látàrí bí ìjọba ìpínlẹ̀ náà ti ṣe ń béèrè wípé kí àwọn ọkọ̀ bẹ̀rẹ̀ sí máa sanwó léè tó ga gọbọi ní orí ní ìpínlẹ̀ náà o. Wọ́n pé èyí gan ló wà fà á tó yẹ pé àwọn ọkọ̀ náà kọ̀ báyìí láti máa gbé oúnjẹ wá sí ìpínlẹ̀ Anambra o. Àmọ́ ní dèdé àkókò Táwọn oníròyìn padà wá lọ bá ẹni tí ń ṣe ọ̀gá àgbà tòun ti alága fún àjọ lè tí ó ń rí sí owó orí ní ìpínlẹ̀ náà, ìyẹn Ọ̀gbẹ́ni Obiara Maduebo, ló padà ń sọ wípé ọ̀rọ̀ náà ò sí lọ́wọ́ òun o. Bẹ́ẹ̀ sì rèé, ó wà lọ́wọ́ ẹni tí ń ṣe alága fún inú ọjà náà, ẹni tí a mọ̀ sí Ozo Agumadu. Lẹ́yìn rẹ̀yìn àgbọ́ wípé yẹn náà tún padà nàka lébù wípé ọ̀rọ̀ náà kò sí lọ́wọ́ òun o. Bẹ́ẹ̀ ìjọba ìpínlẹ̀ náà ń béèrè fún mílíọ̀nù léè tó tó bí 50 níye. Àwọn ọlọ́pàá ti padà fìdí ẹ̀ múlẹ̀ báyìí wípé èèyàn méjì ti padà gbẹ́mìí mì, bẹ́ẹ̀ tóun ti ẹṣin méjì o, pẹ̀lú àwọn ohun tó ní ṣe pẹ̀lú kẹ́tẹ́kẹ́tẹ́ bíi 19 níye. Ìròyìn ṣàlàyé báyìí pé ẹni tí ń ṣe kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá, ìyẹn Effiong Emmanuel, ló padà fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ báyìí wípé lẹ́yìn ìgbà táwọn Fúlàní kan bẹ́ẹ̀ pẹ̀lú àwọn ọ̀dọ́ kan ṣe ìkọlù síra wọn ní agbègbè tí a mọ̀ sí Kùkúmà ní abúlé kan tí a tún mọ̀ sí Gúnkà pẹ̀lú ní ìjọba ìbílẹ̀ Jahun, ló mà jẹ́ wípé wàhálà tó ń ti ikú èèyàn mà ti ṣẹ̀ ń bẹ̀ o. Wọ́n pé ọ̀rọ̀ náà ló jẹ́ pé ó padà ṣẹlẹ̀ ní ọ̀sẹ̀ lẹ́yìn tí a wà yìí ní dédé aago 4 ní ìgbà táwọn ṣàdédé gba ìpè wípé àwọn kan ti padà gbẹ́mìí mì lẹ́yìn tó pé wọn ò ju méjì lọ o. Wọ́n pé lẹ́yìn rẹ̀yìn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan ló wá bẹ́ẹ̀ tó wá ń gba ìtọ́jú nílé ìwòsàn lọ́dọ̀ àwọn. Ìròyìn ṣàlàyé báyìí wípé àwọn ṣàkíyèsí wípé àwọn ọ̀dọ́ kan lẹ́yìn tí wọ́n fẹ́ lé àwọn tí ó jẹ́ Fúlàní tí ń da agbègbè náà láàmú kúrò lórí oko gbọ́n lọ ṣe ìkọlù sáwọn Fúlàní náà o. Wọ́n pé ní àkókò náà ló mà jẹ́ wípé àwọn Fúlàní bíi méjì wọ́n gbẹ̀mí mì nínú ìṣẹ̀lẹ̀ náà, bẹ́ẹ̀ tí ẹṣin méjì náà tún padà gbẹ́mìí mì o. Wọ́n pé lẹ́yìn rẹ̀yìn àwọn kẹ́tẹ́kẹ́tẹ́ lè tó tó bíi 19 ló mà jẹ́ wípé àwọn náà padà gbẹ́mìí mì o. Wọ́n pé bẹ́ẹ̀ tó pẹ̀lú ilé kan léyìí tí ó jẹ́ ọ̀kan lára ti àwọn Fúlàní náà. Wọ́n pé níṣe ni àwọn ọ̀dọ́ tó jẹ́ ti ìlú náà lọ sọ iná sí agbègbè náà láti lé àwọn Fúlàní náà léyìí tó ń dà wọ́n láàmú kúrò ní agbègbè náà o. Ọ̀gá àgbà ti iléeṣẹ́ ọlọ́pàá náà wà ń jẹ́ kó di mímọ̀ wípé lẹ́yìn rẹ̀yìn àwọn nílò láti kó àwọn ọlọ́pàá ní agbègbè Jahun, Miga pẹ̀lú Kiyawa lọ sí ìlú náà láti pé ohun tó ní ṣe pẹ̀lú ètò ààbò ló padà dúró digbí níbẹ̀ o. Arábìnrin kan lè tẹ́ pé ó padà bẹ́lu odò ní ìpínlẹ̀ Èkó ló mà ti ṣe àfihàn rẹ̀ báyìí gẹ́gẹ́ bí òṣìṣẹ́ àjọ DSS. Ìròyìn ti ṣàlàyé wípé arábìnrin kan lè tẹ́ pé ó ṣàdédé lọ bẹ́lu omi lè tó tóbi púpọ̀ púpọ̀ ní ìpínlẹ̀ Èkó ní àná lẹ́yìn tí a mọ̀ sí Adétutù Adédòkun gan ló jẹ́ òṣìṣẹ́ ti àjọ DSS o. Ìròyìn ṣàlàyé pé arábìnrin náà ló mà jẹ́ pé ó ń bá àfẹ́sọ́nà rẹ̀ sọ̀rọ̀ nínú ọkọ̀ kan kó di pé ó ṣàdédé lọ bẹ́ ludò. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà tó ń ti akọ̀wé fún iléeṣẹ́ lẹ́yìn tí a mọ̀ sí LASEMA ní ìpínlẹ̀ Èkó, ìyẹn dókítà Olúfẹ́mi Ọ̀kẹ́ Ọ̀sanyìntolú ló padà fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé ẹni tí ń ṣe dẹ́rẹ́bà ọkọ̀ taxi náà ló ń sọ fún àwọn wípé arábìnrin náà ń gba ìpè kan tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí lọ́wọ́ ẹni tí ń ṣe lọ́wọ́ ẹnìkan lẹ́yìn tí ó jẹ́ àfẹ́sọ́nà rẹ̀ o. Pé ní pé lákòókò náà làwọn méjì bẹ̀rẹ̀ sí ní jà, bẹ́ẹ̀ sì rèé ọ̀rọ̀ wọn ò ṣe bẹ́ẹ̀ yẹra wọn mọ́. Wọ́n ní pé lẹ́sẹ̀kẹsẹ̀ lárábìnrin ọ̀hún náà ṣàdédé bọ́lẹ̀ nínú ọkọ̀ náà tó sì lọ bẹ́ sódò. Wọ́n pé arábìnrin náà gan ni ọjọ́ orí òjò ọmọ ọdún 30 ọdún lọ, bẹ́ẹ̀ sì rèé tó jẹ́ pé ó yà wọ́n lẹ́nu púpọ̀ púpọ̀. Wọ́n pé kò tí ì pẹ́ tẹ́ pé padà gba lẹ́tà kárí ọmọ ọ̀dọ̀ rere lọ́wọ́ ọ̀gá àgbà àjọ DSS náà o. Àwọn tó jẹ́ agbésùmọ̀mí lẹ́yìn tó jí dẹ́rẹ́bà ọkọ̀ lẹ́yìn tí ó jẹ́ ti iléeṣẹ́ mọ̀nàmọ́ná kan ní ìpínlẹ̀ Ondo lọ́mà tí ń béèrè fún mílíọ̀nù náírà báyìí o. A gbọ́ wípé àwọn kan lẹ́yìn tó jẹ́ agbésùmọ̀mí tí wọ́n jẹ́ arákùnrin kan tí a mọ̀ sí Ṣeun Emmanuel gbé lẹ́yìn tí ó jẹ́ dẹ́rẹ́bà ní iléeṣẹ́ mọ̀nàmọ́ná kan ti ìpínlẹ̀ Ondo ló ti ń béèrè fún mílíọ̀nù 10 náírà báyìí o. Ìròyìn fi ṣàfihàn rẹ̀ báyìí pé arákùnrin náà ni wọ́n jí gbé ní ìpínlẹ̀ Ondo lójúnà Ọ̀wọ̀ Ìfọ̀n ní ọjọ́ Tuesday lọ́sẹ̀ tí a wà yìí. Ìròyìn ṣàlàyé pé ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà tó ń ti agbẹnusọ ìyẹn Fúnmiláyọ̀ Odúlámì ló padà fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pé lóòótọ́ ni àwọn tí ó jẹ́ agbésùmọ̀mí náà ṣàdédé ṣe ìkọlù sí ẹni tí ń ṣe dẹ́rẹ́bà náà o. Wọ́n pe dẹ́rẹ́bà náà tòun ti ẹni tó jẹ́ mánéjà gan lọ́jọ́ wà nínú ọkọ̀ náà lẹ́yìn tí iléeṣẹ́ náà ṣàdédé rán wọn níṣẹ́ o. Wọ́n ní pé àmọ́ lẹ́yìn rẹ̀yìn wọ́n ṣàdédé bẹ̀rẹ̀ sí ní máa yìnbọn sókè sódò. Wọ́n pé ìbọn náà ni ó ba mánéjà náà tó fi dàbẹ́ ní pé mánéjà náà ti gbẹ́mìí mì.
Àmọ́ tó jẹ́ pé wọ́n padà gbé dẹ́rẹ́bà náà wọnú igbó lọ. Wọ́n pé àwọn èèyàn léyìí tó wà ní agbègbè náà ló padà gbé ẹni tó jẹ́ mẹ́nẹ́jà náà bẹ́ẹ̀ tó ń gbálẹ̀ o. Wọ́n pé lọ́wọ́ báyìí níṣe ni àwọn agbésùnmọ̀mí náà ti padà pé ẹbí náà wípé àwọn fẹ́ 100 mílíọ̀nù náírà o. Wọ́n ní pé ó di pé wọ́n padà gé owó náà sí mílíọ̀nù 10 náírà. Arákùnrin kan léyìí tí ò ju ọmọ ọdún 25 lọ ló mà jẹ́ wípé ó ti padà lẹ̀kọ̀ pa bàbá rẹ̀ báyìí o. Ìròyìn ti ṣàlàyé wípé iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Plateau ló ti ń padà fọ̀rọ̀ léde báyìí pé ọmọkùnrin kan léyìí tí ò ju ọmọ ọdún 25 lọ tí a mọ̀ sí Bernard Danlami ló jẹ́ pé ó sọ̀kò pa bàbá rẹ̀ báyìí ní ìjọba ìbílẹ̀ Mangu ní ìpínlẹ̀ Plateau. Ẹni tí í ṣe kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá ìyẹn Onyeka Bartholomew ló fọ̀rọ̀ náà léde ní àná ní ìlú Jos o. A gbọ́ wípé ẹni tí ń ṣe bàbá arákùnrin náà tá a mọ̀ sí Danladi Magna ló jẹ́ pé ó ṣàdédé mú ẹgba bẹ́ẹ̀ tó ń bá ọmọkùnrin náà rí wí léyìí tí ó jẹ́ ọmọ rẹ̀ tá a mọ̀ sí Bernard Danladi o. A gbọ́ wípé ní ìgbà àkókò tí bàbá náà mú ẹgba náà tó sì bẹ̀rẹ̀ sí ní máa fi na ọmọ náà ló máa jẹ́ wípé ọmọkùnrin yìí ṣàdédé mú òkúta bẹ́ẹ̀ tó là mọ́ bàbá rẹ̀ lórí o. Wọ́n ní lẹ́sẹ̀kẹsẹ̀ ni bàbá náà ṣàdédé gbẹ̀mí o. Iléeṣẹ́ ọlọ́pàá ń padà ń jẹ́ kó di mímọ̀ wípé àwọn ti fọwọ́ òfin mú arákùnrin náà bẹ́ẹ̀ táwọn ṣetán láti gbé relé ẹjọ́ fún ẹ̀sùn ìpànìyàn. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, ilé ẹjọ́ lèyí tó fìdí kalẹ̀ sórílẹ̀‐èdè Amẹ́ríkà ti padà rán ọmọ Nàìjíríà kan léyìí tí a mọ̀ sí Mustapha Musa báyìí lọ sí ọgbà ẹ̀wọ̀n fún odidi ọdún 17 pẹ̀lú ó lé ní oṣù 3 o, látàrí pé kíni ó fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn tí a mọ̀ sí ISIS láti sọ bọ́ǹbù sí ìjọ kan léyìí tó jẹ́ ti Nàìjíríà léyìí tó ń bẹ lórílẹ̀‐èdè Amẹ́ríkà náà o. Ìròyìn náà ló jáde báyìí látọwọ́ ẹni tí ń ṣe ọ̀gá àgbà tòun ti olórí fún àwọn agbẹjọ́rò lórílẹ̀‐èdè náà wípé àwọn fọwọ́ òfin báyìí mú arákùnrin náà, bẹ́ẹ̀ sì retí ilé ẹjọ́ náà ti padà rán lọ sẹ́wọ̀n báyìí lọ́jọ́ Wednesday ọ̀sẹ̀ tí a wà yìí. Wọ́n pe ọmọkùnrin náà léyìí tí ó ju ọmọ ọdún 24 lọ ló padà ń sọ fún ilé ẹjọ́ náà wípé lóòótọ́ lòun jẹ̀bi ẹ̀sùn léyìí tí wọ́n fi kàn án. Nínú ìròyìn aré ìdárayá, ikọ̀ Bayelsa Queen léyìí tó yẹ pé ẹni tí ń ṣe akọ́nìmọ̀ọ́gbá fún ikọ̀ náà ìyẹn Domo Okara ti padà ń jẹ́ kó di mímọ̀ báyìí pé àwọn ṣetán láti pé ikọ̀ náà lè pé wọ́n jáwé olúborí padà wà ní ipò kẹta nínú àrè bọ́ọ̀lù léyìí tó ń wáyé báyìí ní ti káàfù táwọn obìnrin tọdún 2022. Wọ́n pe eré bọ́ọ̀lù náà léyìí tí pé ó ń wáyé tí wọ́n padà gbá tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pẹ̀lú ti ikọ̀ Morocco níbi tí wọ́n ti padà nà wọ́n lámẹ̀yẹ̀ kan sódò ló mà jẹ́ pé kò fún wọn láǹfààní láti wà ní ìkíní tàbí ẹ̀ẹ̀kejì o. Wọ́n pe lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn yóò máa wá kò pẹ̀lú ti Tanzania láti rí wípé àwọn padà wà nípò kẹta o. Ẹni tó wá jẹ́ akọ́nimọ̀ọ́gbá náà ló jẹ́ pé ikọ̀ náà wẹ́ pé nínú ìdíje lẹ́yìn tí wọ́n yóò gbá láìpẹ́ yìí wọn yóò ṣiṣẹ́ púpọ̀ púpọ̀ láti pé wọ́n wà ní ipò kẹta, bó tilẹ̀ jẹ́ wípé ikọ̀ kan ti padà nà wọ́n bẹ́ẹ̀ tó ti padà já wọn kulẹ̀ báyìí látàrí bí ikọ̀ náà tó ṣe kojú ikọ̀ lẹ́yìn tẹ́ pé ó le jù wọ́n lọ. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ, ẹ share ẹ, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ṣùgbọ́n kí n tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àwọn ọmọ Nàìjíríà léyìí tó ń bẹ lórí ìkànnì ayélujára bẹ̀rẹ̀ sí ní bínú báyìí látàrí bí ààrẹ Muhammadu Buhari ti ṣe sọ fún ọba léyìí tó ń bẹ lórílẹ̀‐èdè Bìrìtìkó pé òun ò nílé lórílẹ̀‐èdè náà. Ọ̀gá àgbà fún iléeṣẹ́ ológun tòfurufú nílẹ̀ yìí ti bẹ̀rẹ̀ sí sọ fún ọmọ Nàìjíríà láti má fọkàn sí pé lóòótọ́ ní ìgbésùnmọ̀mí ti tán o. Ẹni tí ń ṣe agbẹjọ́rò òfin Nnamdi Kanu ń jẹ́ kó di mímọ̀ fún ìjọba àpapọ̀ nílẹ̀ yìí wípé ó ṣeé ṣe kórílẹ̀-èdè Nàìjíríà padà fọ́ pátápátá. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, àmúwá fún yín wípé ilé ẹjọ́ kan léyìí tí ó fìdí kalẹ̀ sórílẹ̀-èdè Amẹ́ríkà ló padà rán ọmọ Nàìjíríà kan báyìí lọ sẹ́wọ̀n látàrí ìgbìyànjú rẹ̀ láti sọ bọ́ǹbù sí ilé ìjọsìn kan lórílẹ̀-èdè náà.
Nínú ìròyìn eré ìdárayá, àmúwá fún yín wípé akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ Bayelsa Queen ti jẹ́ kó di mímọ̀ wípé ikọ̀ náà ṣetán láti wà nípò kẹta. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà ló kọ tèmi tí dìgbà míì, ire o.
Oh, na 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million. Oh, na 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 na. If you want to know.